Rabbil alamin. Adúpẹ́ fọ́lọ́run gbogbo àwọn èèyàn wa tí wọ́n ń lọ sí umura ní fún ti November umura ọdún yìí, látòrí àwọn bàbá wa àti àwọn màmá wa àti àwọn àfáà wa àtàwọn màmá wa. Kọ́lọ́run kó bá ṣàránṣọ yín lọ́dún ẹ fẹ́ gbéra lé pẹ̀lú bisimilahi. Ọlọ́run jẹ́ kẹ́ ẹ dé pẹ̀lú alhamdulilayi. Ọlọ́run jẹ́ kẹ́ ẹ dé pẹ̀lú alhamdulilayi. Gbogbo iṣẹ́ tẹ́ ẹ fẹ́ lọ ṣe ní umura. Níjọ́ níjọ́ la ò máa lọ o.
Níjọ́ níjọ́ la ó máa lọ.
Àràfà
la lọ bọ̀. Níjọ́ níjọ́ la ó máa lọ.
Àràfà la lọ bọ̀.
Níjọ́ níjọ́ la ó máa lọ.
Láti 2025 ṣáàjọ ń lọ ni.
Àjọ ń lọ ni.
Ṣáàjọ ń lọ ni.
Àjọ ń lọ ni.
Àràfà la lọ bọ̀ o.
Àjọ ń lọ ni.
Àràfà la lọ bọ̀.
Àjọ ń lọ ni.
Ṣáàjọ ń lọ.